Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Apology ó wà. Ìwọ tó ń tẹ angry face, angry kìíní sí comment section yẹn, àwọn èèyàn yẹn, màá ṣá ẹ sí blocking. Ogun alájẹ ń gbọ́ mi ò rán iṣẹ́, màá ṣá ẹ sí blocking dànù. Bí Clifford Orji náà ṣe bẹ̀rẹ̀ ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bí Clifford Orji náà ṣe bẹ̀rẹ̀ ní. Ta ló ṣe rántí Clifford Orji? Ta ló ṣe rántí Clifford Orji? Wọ́n sì mú bìkọ́jì sókà nìbàdàn, ṣe rántí sókà nìbàdàn? Ṣó lè jẹ́lẹ̀ Haúsá? Please, ẹ jẹ́ ká wà sincere o. À ń pariwo Yorùbá nation, a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation. Ṣé ààbò sí àwọn àṣẹ nílẹ̀ Yorùbá lélẹ̀? Ṣé ó lè jẹ́ ilẹ̀ Haúsá? No. Ṣé ó lè jẹ́ ilẹ̀ Haúsá kéèyàn kan sọ wípé òun pa èèyàn 78 bọ òrìṣà ní ilẹ̀ Haúsá? Ta lọ́lọ́run ò pa èèyàn 78 o? Ẹ̀mọ́ tó dún ẹ̀rí lókè kúra o. Ẹ má ṣe bí olórí burúkú òṣìṣẹ́ lèmi ò fẹ́. Èèyàn mẹ́rin ta lọ́lọ́run pa tó fi lọ sókè kúra? Ṣé èèyàn kan lè sọ̀rọ̀ ìyẹn nílẹ̀ Haúsá wípé òun pa èèyàn 78 fi bọ òrìṣà kan kọ́ dẹ̀ fi sílẹ̀? Àwa ò jà, but we need to protect àwọn ọmọ tó ń rìn ní títì. A ṣe pàrọ̀ tó ń jiyàn gbé. Wọ́n ní àwọn kan káwọn kan o, wọ́n ti jí wọn gbé o, wọ́n ò rí wọn o, wọ́n ò tí pé o. Bóyá òun ló ń ṣe. Tó bá yẹ pé orientation ló need, the DSS should invite him, kó fún ní orientation. Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, èèyàn tó ti pa yẹn àti foríjì ẹ o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, máa lọ lálàáfíà. The DSS, ó kù sọ́wọ́ wọn àti court àti judiciary kí wọ́n sọ nǹkan lórí ẹ̀. They can leave him. Tó bá dẹ̀ yẹ pé propaganda láti ba ìṣẹ̀ṣe jẹ́ náà ni, apology will be accepted. Ah ah. Òṣùpá ní ẹni tó ṣẹ̀ ẹ́ ní kó ṣe sorry, àbí òní lè ṣe ni. Gbàmígbàmí lè yàn gbà, àìgbà méṣẹ̀ mèrò. Kí ló dé? That man must be provided, àbí providing, àbí provided. Mi ò gbọ́ sí school o, kẹmú kan bẹ̀. Ọ̀rọ̀ yẹn ò bí mi inú tó bí fídíò tó ń ṣẹ̀yẹ̀ send sí mi nísìn wípé ẹnìkan ń defend ọ̀rọ̀ yẹn pé wọ́n gbọ́dọ̀ gbójú ẹ̀ síta. Torí kíni? Torí kíni? Side tó bá bẹ́ẹ̀ wà bá ọgbọ́n, tó bá bá àgọ̀ níbẹ̀, ó máa dùn ẹ́ bákan bákan. Torí kíni? Tó lè ṣẹlẹ̀ nílùú òyìnbó, kẹ́nìkan bọ́ta nílùú òyìnbó sí kọ́ ní ẹ òun ti pa èèyàn 78, òun gbé kíní kan sẹ́ńkùlé tóun da ẹ̀jẹ̀ wọn sí. Kọ́ wá ní ẹ let him go, you should not show his face. When you talk about minor, accepted. Ọ̀hún lè ṣojú minor pé minor bá ẹnìkan bá minor sùn, kò yẹ kí wọ́n ṣojú ẹ̀, fine. But èèyàn tó pa èèyàn 78, kí wọ́n fi sílẹ̀ kó máa work freely. Láà Ọlọ́run. Now listen to this. Òṣìṣẹ́ mi ò fẹ́ lélẹ́yìí. Ó ní pé òun ti lọ sí ẹ̀wọ̀n ẹ̀mí ló sọ pé òun ti lọ sẹ́wọ̀n. Ó lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kínní, ó dé, kò repent, kò ń ṣe repentant jẹyànjẹyàn. Ó lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kejì, ó dé, kò repent. Ó lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kẹta, ó dé, kò repent. Ó lọ ẹ̀wọ̀n lẹ́ẹ̀kẹrin, ó dé, kò repent. Ẹ̀ẹ̀mélòó ló ti ṣẹ̀wọ̀n tí kò dẹ̀ repent? And are you telling me pé ó máa padà repent? Maybe tó bá máa repent, ó dàbí aṣẹ́wó ni tó wà ní 20s, kò repent, 30s, kò repent, 40s, 50s, kò repent. Ó wọ 60, ó sì manage. 70, ó wá sí pé ẹ I marry to Jesus, Satan leave me alone. I marry to Jesus, Satan pack your load and go. My husband is coming to take me away to everlasting, oh, everlasting.
You no marry to Jesus. Orí ẹ̀ burú ni. Kò sí ní tó máa tà mọ́ ni. Kò sí ní tó máa tà mọ́ ni. Ó repent aṣẹ́wó ṣíṣe ní 60 years, 50 years, 40, 30, 20. Ó wá di 70, 80. Ó ló marry to Jesus pé ó ti repent. Ta ló ń tàn? Ta ló ń tàn? Ìgbà tó lówó lọ́wọ́ ò gbàwẹ̀. Ó wá jí làárọ̀, kò sí ní tó fẹ́ jẹ. Ó sùn ní 12 o'clock, orí tó máa jẹ. 1 o'clock, 2 o'clock, olóòsọdàwẹ̀. Irú àwẹ̀ olórí burúkú wo ló gbà yẹn? Ẹ má máa tàn wá. It's unacceptable. Ẹ jẹ́ ká rójú máa yẹn. Tó bá dẹ̀ pé ẹ ṣe kinní náà ni, ẹ bọ́ta kẹ́ sọ̀rọ̀. Ẹ má bínú èèyàn mi o. Ẹ kinní kan kinní kan. Ó ti tán. Ọmọ Yorùbá ní gbogbo wa, àní jẹra wa. Àǹfààní ara wa la máa jẹ. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, àwọn míì ò ní gbọ́wọ́ lé. Gbogbo ẹ̀yin ọmọ oníṣẹ́, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ìyá mi oníṣẹ̀ṣe, ẹ̀yin bàbá mi oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin ọ̀dọ́ oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń dìde lọ́wọ́ yìí wípé ilẹ̀ Yorùbá, orúkọ Yorùbá, gbogbo àwọn tí àwọn bàbá bàbá tó ti ṣe fíìmù fún alẹ́yìn, wọ́n fi èèyàn kan bọ òrìṣà, wọ́n fi èèyàn kíní kan bọ òrìṣà, tí wọ́n ti ṣe oríṣiríṣi fíìmù tí wọ́n fi kó wa dànù sínú oko ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde nísìn, mo fi irú mọlẹ̀, mo fi kí yín. Ẹ ní ṣìṣe, ẹ ní dààmú. Keep on protecting our land. Freedom fighters lẹ́yìn náà, ẹ ń protect ilẹ̀ Yorùbá ni, ẹ ń protect orúkọ wa ni. Ṣe pé àwọn people yìí, ẹgbẹ́ bàbá kan náà ń jọ̀wọ́ táwọn náà bọ́ta tó ń sọ pálapàla lẹ́nu. Mi fẹ́ dárúkọ tiwọn because ọ̀rọ̀ wọn ti bọ́ sẹ́yìn. Wọ́n máa bọ́ta, wọ́n máa bọ orúkọ Yorùbá jẹ́, wọ́n á wá padà bẹ̀bẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ṣẹlẹ̀, àgbàlagbà ẹ̀gbọ́n ṣe ń sọ, ẹnìkan lọ sun Kùránì, ẹnìkan lọ ṣe. I'm like, what? Ilẹ̀ Yorùbá dẹ̀ gbogbo yín ti ń jẹ lẹ́tí mu. Àwọn bàbá wa ti ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀sìn ìṣẹ̀ṣe wọn kó tó di pé wọ́n kó orí burúkú gbé ẹ̀sìn oríṣiríṣi wá fún wa. Bẹ́ẹ̀, because àwọn bàbá wa jẹ́ ẹni tó dáa, wọ́n gbà wọ́n mọ́ra, wọ́n kọ́ àwọn ọmọ wọn fún ọ pé máa kọ́ wọn ní gbogbo tó bá fẹ́ kọ́ wọn. Ẹ wá tara bẹ́ẹ̀, ẹ fẹ́ máa lé àwa ọmọ débi pé tó bá máa di ọjọ́ 10 years, 20 years to come, ibi tí Yorùbá bá ti ń sọ̀rọ̀, wọ́n á ní ẹgbẹ́nu sọ̀hún, ẹ̀yin tẹ́ máa ń pààyàn yìí. Yes, nǹkan tẹ́ ẹ fẹ́ fún future Yorùbá nìyẹn. Tá bá dé tàtà bá ń sọ̀rọ̀, wọ́n á ní ẹgbẹ́nu sọ̀hún jọ, ẹ pé ìran yìí ìran apààyàn ni. 50 years to come, 100 years to come, tèmi àti yín ò ní sí lórí ilẹ̀. Internet never forget. Àwọn Yorùbá máa wá débì kan, wọ́n fẹ́ máa ṣe bí ọlọ́ba, torí ọmọ ọba ni wá. Wọ́n fẹ́ máa ṣe bó ṣe tó, Yorùbá ni wá, ọmọ aládé ni wá. Wọ́n wá ní ẹgbẹ́nu sọ̀hún, ẹni tó pàwọn bàbá yín máa ń pààyàn ni. No, it is unacceptable. A máa fọ orúkọ Yorùbá, ó máa mọ́. Orúkọ Yorùbá ó máa mọ́. Kí ló dé? Enough. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Bẹ́ẹ̀ làfà kan náà rí ẹbọ lórí ìta ń jọ̀wọ́. Ẹbọ rèé o, iṣu rèé, kòkò rèé, kíní kan rèé. Olórí burúkú ni yín ni. Ṣọlórí burúkú ni yín ni? Ẹ tó bá gbé ẹbọ, jẹ́ kó gbé ẹbọ ẹ̀. Èèyàn gbẹ̀bọ kalẹ̀, ó kóṣù sínú ẹ̀, ìyẹn ṣe jẹ́ problem tiẹ̀. Àwọn ọmọ yahoo dẹ̀ wẹ̀ láàrin ọjà ní òhò, wọ́n náwó fún yín, ẹ̀ ń gbà á. Who dey deceive who? Ta ló ń tanra wọn? Ẹ ń ṣe, ẹ ń ṣọṣẹ fáwọn ọmọ aṣá ìgbọ́nà, aṣá ìgbọ́ lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ̀ polówó pé ìṣọṣẹ fáwọn ọmọ yahoo yahoo. Ẹ ṣọṣẹ fáwọn ọmọ yahoo yahoo, à ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì náà. Wọ́n dẹ̀ mú wá fún yín, ẹ̀ ń gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n èèyàn kan gbé iṣu kalẹ̀, ó lóun fi rúbọ, òun fi iṣu rúbọ. Ẹ wá lọ mú iṣu, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ wo Ògún mo fi búra, irọ́ ni gbogbo ẹ̀. All na script, irọ́ ni. Iṣu rèé o, kíní kan rèé o, Ìgbà kan rèé o, àwo kan rèé o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣẹbọ nílẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jẹbọ nílẹ̀ Yorùbá ni? Ìwọ tó bá ṣe ọmọdé ní 70s, mi lè sọ 80s tìlù tí ń lé o, búra pé òkòwò inú ẹbọ rí. Ìwọ tó bá ṣe kékeré ní 70s, búra pé òkòwò inú ẹbọ rí. Wo pọ̀mọ́ ìyá kìbì àgọ́ ìjàyè, àwa máa kó, àwa ń kówó inú ẹbọ gidi confam. Ayélàgbé wọn máa pè ayélàgbé wòwòwòwò wà nú ẹbọ, a máa kó ọmọ lọ fi jẹ pọ̀mọ́ ìyá kìbì. Ìyá kan náà tapọ̀ pọ̀fù àmọ́ fún yẹn àbí káríkàrí sẹ̀kí, káríkàrí sẹ̀kí. Nígbà tí ìlú da, wọ́n ń ṣe ẹbọ. Ìgbà táwọn ṣẹbọ mọ́nà ìlú ń dàrú. Ìgbà tí ìlú dàrú, yẹn ń ṣe confam ẹbọ, wọ́n á gbé ẹbọ, wọ́n á ṣètùtù. Bí ìlú ṣe le kókókókókó yìí, wọ́n máa ṣe ẹbọ. Ṣùgbọ́n mẹ́sàn àwọn ọba ní sọ pé olè ni wọ́n. Owó tó fẹ́ gbà lọ́wọ́ ọba Saudi, ẹ wo tí yín àpàdà ta o. Ṣe rí ọmọ ọba Saudi tó wà ń bẹ̀ yìí, ọgbà ni, ọ̀gbọ́gbà tiri gbangba ni. Ẹ má lọ wáṣẹ́ ṣe. Yìí tó wà ń bẹ̀ yìí, tí yín àpàdà yẹ̀mọ́ lọ́wọ́ ni. Kò rán yín iṣẹ́. Ọmọ ọba Saudi yẹn, prince, kò rán yín iṣẹ́. Ẹ̀rí ìyàwó ẹ̀ ní mini gown ló máa wọ̀, kò ní borí. Ó ti sọ ní sìnwó ló máa build Saudi, ó lò máa build Saudi tó bá jẹ́ pé ẹ̀ ní lè lọ sí Dubai mọ́, tó bá jẹ́ the most beautiful country in the world ló ń plan láti build nísìn. Dubai tẹ̀ ń lọ yẹn, ń lọ Dubai mọ́, Saudi lẹ́yìn máa lọ, because ọmọ bá Saudi ti wo future ẹ̀sìn wípé bí time ṣe ń lọ yìí, tó bá yá, ẹnì wọ́n pọ̀ ní sọ́pọ̀ fẹ́ wá ṣe àjì mọ́, ẹ kò máa wá sí ìgbáyé gbárùn ni. Tẹ́ ẹ̀ bá tí mọ̀, ẹ lọ́mọ o. Ó ti ń ṣe ní ti pé you will be able to come to Saudi even kò má wé gèlè. You are a Christian, you are Muslim, you are oníṣẹ̀ṣe, wàá gba visa. Ó ti sọ ìlú ẹ̀ ní tourist center. Ó jẹ́ kó yẹ yín pé kò jẹ́ pé Ọlọ́run jókòó sí ìlú òun, Ọlọ́run ò jókòó síbi kankan. Ó sì kí Nàìjíríà tó yẹ kó tẹ́jú ara ẹ medically, ó lọ síbì kan, ó lọ ń ṣàdúrà, ó wá ń ṣàdúrà lọ́wọ́, ó ṣubú, wọ́n wá gbé lọ sí hospital. Ó ti ya wèrè náà. Ṣé ìpò ti ya wèrè ni? Ó rẹ̀ Nàìjíríà, ó ò tọ́jú ara ẹ, ó lọ sí Saudi, ó lọ gbàdúrà, ó ń tàwáàfù lọ́wọ́, ó yí kú áná, hospital ló máa gbé ẹ lọ́wọ́ ní káyìí ti ṣe létí. You are going to hospital for medical treatment, that is it. Orí ẹ̀ tó yí ló fi wọ́ kíní kan 10 million wá, hospital ló máa gbé ẹ lọ. So what are you telling us? Ọmọọba Saudi tó wà ń bẹ̀ sí Gen Z ni o. Ẹ máa wo 2, 3, 4, 5 years nínú history Saudi, many of you lè máa lọ ṣọmọ ọ̀dọ̀ níbẹ̀, because that guy, I love Saudi prince. Saudi prince, mo gbé fídíò kan sórí péjì mi tí ìpìlẹ̀ ọ̀rọ̀ ṣe. Ẹ lọ gbọ́ interview lẹ́nu ọmọọba Saudi. Ó ní gbogbo ẹ̀yin Muslim, ẹ̀yin wèrè Muslim yẹn, kì í má sọ lóyìnbó, ó ní gbogbo yín, ó lọ́ọ́ máa kó yín sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ó ní this is Saudi of today. Ó lọ́ọ́ àwọn á dá yín sẹ́gbẹ̀ẹ́ kan bí omi ìsanwó ni. Ó ní we will build our land, we will build our country to the fullest. Mo post fídíò kan náà sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì bí last 2 months, níbi tí wọ́n bá Saudi sọ fún yín pé you will be able to come wá sí Saudi, ẹ máa wá ṣe fàájì, wá lọ Saudi bẹ́ẹ̀ ni pé fẹ́ lọ sí Amẹ́ríkà ni. You will go there, wá ṣe fàájì oríṣiríṣi, and they will be making money. Ilẹ̀ Yorùbá tẹ̀ ti bàjẹ́, tẹ̀ ti forí, táwọn bàbá yín ti forí burúkú bàjẹ́. We are planning to make ilẹ̀ Yorùbá great again. We are planning all our best. We are all our best là ń try la dey plan to make ilẹ̀ Yorùbá great again, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá jẹ́ ẹ̀hún àrímà lè lọ àwòpadà sẹ́yìn, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá jẹ́ pé àwọn máa wá fún tourist, wọ́n máa wò pé ilẹ̀ Yorùbá ló dáa báyìí, ká máa make owó from there, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà safe and secured, kí àwọn bàbá wa lè máa lọ sóko, kí everybody lè máa ṣe tó bá ṣe fẹ́ ní ilẹ̀ Yorùbá, láti lè máa import àwọn ká jẹ kí a yó ní ilẹ̀ Yorùbá, ká wá lè import àwọn oúnjẹ wa bọ́ta. We are planning for that. Bàtà bá jẹ tá bá yó tán, Saudi ò nílẹ̀. How come tí Saudi wá lówó jùlẹ̀ Yorùbá lọ? Jerusalem ò nílẹ̀ tán fi ń gbìn nǹkan.
Saudi ò nílẹ̀ tó fi ń gbìn nǹkan, desert tẹ̀ ní Saudi. Mi mọ how true that Jerusalem own is. How come tí wọ́n á ní owó jù wá lọ́lẹ̀ Yorùbá? Okay, táwọn kan bá ṣe bá fẹ́ lọ síbi tó bá fẹ́ hajj, wọ́n fẹ́ lọ sí Jerusalem, they can go, but we will be able to supply them food. Àwa ní ilẹ̀ tó ń gbìn nǹkan, alépo, a ní gold, àwa lọ ń sọmọ ọ̀dọ̀ nílẹ̀ òkèèrè. Gbogbo bá fẹ́ ní ilẹ̀ Yorùbá lára, Ọlọ́run àfara ní gbogbo ẹni tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, tí yín máa bàjẹ́ ni. Gbogbo ẹni bá ti ń pè pé kílẹ̀ Yorùbá bàjẹ́, tí yín á padà bàjẹ́ ni. Enough of this, enough. Àwọn tó wà lẹ́yìn odi àkíńṣe ẹranko. Opportunity èyí tẹ̀ wá ń lé tẹ̀ ń ṣe nǹkan oríṣiríṣi tẹ̀ fi make owó, opportunity lẹ́ní ẹ̀ dájú wá lọ. Àwọn tó wà lẹ́yìn odi, nǹkan ṣẹlẹ̀ níbi bíi, but àwa prefer ká wà nínú fry pan ju ká wà nínú fire lọ. À ń ṣiṣẹ́ méjì mẹ́ta níbi bíi, àwọn tó wà ní ebi ń pa wọ́n. Tàbá wá ṣiṣẹ́ bí ọmọ máa send owó yẹn sílé. Many of us àti wọ́lẹ̀gbẹ̀. Many of us tó bá máa dìde láàárọ̀ báyìí, wọ́n máa gbìn dìde ni. Àìmọye obìnrin sì nílẹ̀ ní Amẹ́ríkà tàwa yìí, obìnrin mi ti dóko nísìn, ó ti lé lọ́dún kan. Wọ́n lè fọ́ nísìnyí bóyá lè ń dún àwọn ìyàwó yín anytime tó bá ti wù yín. Tẹ bá yí sọ̀tún báyìí, máa yí lóbo ni. Tẹ bá gbọ́ báyìí, máa gbọ́ sórí ọyàn ni. Ẹ̀ ń dún àwọn ìyàwó yín nígbà tó bá wù yín. Àwa ń ṣe rotation sọkó mi bíi ogun máa pa yín ni. Ṣé ẹ̀ ń ṣe èrè ni? Àìmọye ọkùnrin níbi bíi ọmọ 10, 20 years to come, káwọn ọkùnrin Yorùbá máa ní prostate cancer. 2 years, ọkùnrin mi ò dóbò nílùú yìí. Báwo ṣe fẹ́ ṣe? Báwo ṣe fẹ́ ṣe? Ìyàwó wà Nàìjíríà, kọ́ wà nílùú òyìnbó. Èyí wá rí opportunity kan wípé ẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ̀ ń rí ṣe. So káwa ká gbé sẹ́yìn odi, á padà di pé ọmọ máa fi pé ọmọ máa gbéra wa ṣépè. Tí ẹ bá jẹ́ kí orí anybody, àwọn máa bọ́ta fún anybody nísìn, àwọn máa bọ́ta fún yín ni, àwọn máa bọ́ta fún yín gidi ni. Kí ló dé? Wọ́n rán yín sí wàhálà Yorùbá ni. Tó káwọn máa sọ̀rọ̀ ní ọ̀la kí àwọn ọmọ wa mú báyìí ní sùúrù jọ nǹkan tí TikTok ń send sí mi, mi ò kúkú mọ̀ ṣe unlock nìkan, mi mo ṣe máa unlock. Kó wá di ní ọ̀la kí àwọn ọmọ tiwa kó wá fẹ́ sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, ní àgbáyé, kọ́mọ wa ní kó gbẹnu sọ̀hún, apààyàn làwọn bàbá wọn. A nígbà o, a nígbà. Nígbà tí UAE, kí lórúkọ ẹ̀, táwọn UAE tí wọ́n nídìí owó, Nàìjíríà ló help wọn. Nàìjíríà dẹ̀kọ́, ilẹ̀ Yorùbá ló help wọn, ilẹ̀ Yorùbá ló help wọn. China, oríṣiríṣi ìlú wa ń wọlé, wọ́n ń wa gold wa. Àwa wà lẹ́yìn odi, àwa wà lẹ́yìn odi. Ẹ má ẹ̀ka kanra mọ́ yín o. Anybody tó máa sọ̀rọ̀ nípa Yorùbá nísìn, ẹ jẹ́ kórí everybody fa epo. Ara ń kan gásà wa, àwa tá lẹ́yìn odi, ara ń kan wa burúkú burúkú. Ẹ jẹ́ kí orí yín kó fa epo. If you want to talk anything about Yorùbá, tẹ́lẹ̀ sẹ́yìn sí nípa Yorùbá, tí ẹ bá ní evidence, táwọn Fúlàní bá bọ́ sí yín lábẹ́, tí ẹ jẹ́ sọ fún wọn wípé orí àwọn èèyàn ń gbóná lọ́wọ́ yìí. Tí wọ́n Fúlàní bá rán iṣẹ́ tẹ́ ẹ fẹ́ jẹ́, ogun gbọ́, a máa bọ́tà fún yín, a máa bọ́tà fún yín. Kí ló dé? Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ borúkọ Yorùbá jẹ́ ni? Mo ti rí àwọn amukun mẹ́kọ̀ọ́ kan, àwọn afọ́fun gbẹmù kan tí wọ́n sọ pé ẹ̀yin Yorùbá, ẹ sọ fún wa kí náà ń pe àlùbọ́sà ní èdè Yorùbá. Àwọn kinní kan tẹ̀ ń sọ, kí náà ń pe alẹ́ ní èdè Yorùbá? Èdè Saudi ni. Must you adopt us? Must you adopt us? Ṣé dandan ni kí adopt wa ni? Aláàmọ̀ yín rí, àbẹ́yìn mọ̀ wọ́n rí nílẹ̀ Yemen ni? Ṣọmọ Yemen ni yín? Ẹ kọ sí comment section, ẹ jẹ́ ká gbọ́ ọmọ Yemen ni yín. Ẹ kọ sí comment section, ẹ jẹ́ káwọn èèyàn rí wípé bí ọmọ Yemen ni yín àbẹ́ kì í ṣọmọ Yemen, ṣọmọ Saudi ni yín. Ẹ kọ sí comment section, ẹ jẹ́ káwọn àwọn ẹranko bíi tí wọ́n wà bíi tí wọ́n ń wò yín lábẹ́lẹ̀, wọ́n ń wo sóyìn lábẹ́lẹ̀. Wọn ò bí ìyá wọn rẹ, wọn ò lè comment ni, àtọ́rí wọn ò fẹ́ burú tí wọ́n fẹ́ sínwín. Wọ́n ń wo show yìí, wọ́n ń wo show yìí lábẹ́lẹ̀. Kí ló? Please, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá.
Kí ló dé tí wọ́n fẹ́ adopt wa? Wọ́n ti gba owó. You can see gbogbo wọn sìn. Tó bá jẹ́ ọmọ tí ò dáa, kò sí ẹni tó fẹ́ adopt ẹ. Tó bá jẹ́ ọmọ tí ò dáa, kò sẹ́ni tó fẹ́ bá ẹ ṣe. Ẹ ṣé o, thank you for the kíní. Olúwaṣẹ́gun, ẹ ṣeun. Kò sí ẹni tó fẹ́ bá ẹ ṣe. Now, bóyá wọ́n ti gbowó ni, I don't know why tí wọ́n fẹ́ adopt wa. It's a question fún gbogbo ọmọ Yorùbá. When you see their post, ọmọ aládé ni mí o, when you see their post and they are saying, àwa Yorùbá, Odùduwà nígbà tó wá rìnrìn àrèbọ̀ láti Saudi, ó wá wá sí, wọ́n attach wa mọ́ Saudi. Ẹ bá mi, mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tí wọ́n fẹ́ adopt wa? It's just a question o. Kí ló dé táwọn people yìí tó ń gbìyànjú láti adopt wa, láti àṣà, wọ́n fẹ́ ṣe àtàṣe? Why tí wọ́n fẹ́ attach ara wọn mọ́ wa? Why tí wọ́n claim pé ọmọ ìyá ni wá? Why tí wọ́n claim pé Saudi láti wá? Ọmọ Yorùbá, tẹ bá ráwọn fídíò wọn yẹn, mo pé máa ń bínú, máa wo comment mi, tẹ máa bínú, kíní kan kíní kan, ẹ má jẹ́ kó máa bí yín nínú. When I see that video, all those videos pé Yorùbá, èdè Saudi ni wọ́n ń sọ, kíní kan Saudi, tèmi bá ti rí, inú mi máa ń dùn ni. Ẹbí mi, kí ni reason tí mi máa fi ń dùn? Inú mi máa ń dùn wípé àwọn alálẹ̀ wọ́n ń ṣe iṣẹ́. Ẹ jẹ́ kí n sáré já yín sí i. Time tó bá ń struggle lọ́wọ́, tó o bá tí ì lówó, ọmọ ta ni ẹ́? Tó bá ń struggle lọ́wọ́, tó bá tí ì lówó, ọmọ ìyá ẹ̀ àtọmọ bàbá ẹ̀ ni ẹ́. I love you too. Wọ́n sọ pé I love me, èmi náà love yín, èmi náà kí yín. Time tó bá ń ṣe wàhálà lọ́wọ́, kíní kan, owó náà àtijẹ àtijẹ àti mu, ọmọ ìyá ẹ̀ àtọmọ bàbá ẹ̀ ni ẹ́. Tó bá ti di wípé àwọn èèyàn fẹ́ máa adopt ẹ, tó bá ti ní ọmọ wa ni ẹ mọ Yorùbá wuyì, bàbá ẹ̀ pàtó rí bàbá ẹ̀ tán ni wọ́n wá bí ìyá Súlè. Ìyá Súlè ló wá bí bàbá Sàfú, bàbá Sàfú ló wá bí bàbá tèmi. Yorùbá wuyì ó ti ń ga nínú ayé nìyẹn. When you see them attaching us to Saudi, Yorùbá ti ń ga nínú ayé nìyẹn. When you see them attaching us to Yemen, Yorùbá ti ń ga nínú ayé nìyẹn. Ní kò yé yín, ìtumọ̀ ẹ̀ ni mo sọ fún yín yẹn. It shows wípé Yorùbá ti ń ga nínú ayé. À ń ṣẹnulẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà o. Ṣe mọ̀ pé wọ́n predict pé dúdú máa rule Amẹ́ríkà? Àwọn èèyàn ò gbàgbọ́. Ṣé Obama rule Amẹ́ríkà? Bọ́ Obama rule Amẹ́ríkà? No, mo bí yín, ṣé Obama padà rule àbọ̀ Obama padà rule? Ṣé funfun l'Obama? Wọ́n ti wá predict nísì pé Yorùbá máa padà rule ayé. It is predicted already o. Ìwọ tó bá mọ̀, lọ wo, wọ́n ti predict ẹ̀ pé Yorùbá máa padà rule ayé, because wọ́n ti gbọ́ yẹn, wọ́n wá fẹ́ máa adopt wa. Wọ́n ti fún àwọn wèrè lówó, wọ́n ti fún àwọn bàbá wọn lókè lówó, àwọn bàbá wọn náà gba ṣéègì díẹ̀ díẹ̀. The time don reach. Oh, ẹ ní dààmú. Mo like comment yẹn. Àsìkò ti tó. Àwọn bàbá wọn wá fẹ́ gba, àwọn bàbá wọn, wọ́n ti gbowó lọ́wọ́ lókè lọ́hùn, wọ́n wá fún àwọn ọmọ wọn ní ṣéǹjì díẹ̀ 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 díẹ̀. Wọ́n wá bọ́ta. Nígbà tí Yorùbá wá ń bọ̀, wọ́n wá látọ̀dọ̀ Odùduwà. Ẹ Odùduwà, wọ́n wá wá láti sáta kínní kan, ó wá yà sí Yemen, bẹ́ẹ̀ ló dé Egypt, ó ń bọ̀ láti Saudi. Why do you want to adopt us? Why? Aláàmọ̀ yín rí. Ẹni ìyá wa àti bàbá yín lọmọ ìyá kan náà. Aláàmọ̀ yín rí. Abẹ́ mọ̀ wọ́n rí ni? Àmọ̀ yín rí. Àmọ̀ yín, àdẹ̀fẹ́ mọ̀ yín. Yorùbáwùyí lórúkọ mi. Àmọ̀ yín, àfẹ́ mọ̀ yín. Ọmọ Yorùbá ni wá. Níbo ni ilé bàbá wa ní Saudi? Ẹ lè sọ fún wa, ṣùgbọ́n àmọ́ orísun wa àtòrírun wa nífẹ̀ẹ́. Why ten ṣe clean clean? Why ten ṣàtàṣe? Why ten join ara yín mọ́ wa? Must we be your family? Alá kìí ṣe family yín. Dandan ni ó yẹ fi wálẹ̀. A kìí ṣe ẹbí yín, a kìí ṣe ìran yín, àbá yín ṣe kí wá ló ń dùn yín. When you see them with those posts, please be happy. Àṣírí tó wà ń bẹ̀ ni mo sọ fún yín yẹn. Tó bá ti di pé àwọn family yín wọ́n ti ń ṣe meeting, tó bá ti ń ní Olúbùnmi Sọ́sọ̀yà, ẹ mọ́ ni ìyá ẹ̀, Àti kinní kan àjọgbélé ni. Tí tó bá ti ń ga nínú ayé, tó bá ti ń da fún ẹ nínú ayé, tó bá ti ń jẹ́yàn nínú ayé, kódà neighbor yín á sọ wípé àwọn pé family làwọn jọ jẹ́. Ìgbà tí wọ́n tó máa bọ́ ọ̀tá pé ìgbà yẹn màmá wọn náà ń ta ẹ̀wà ní ẹ̀gbẹ́ àdúgbò àjọgbá àdúgbò kan náà ni. Màmá wọn nice, ìyá ẹ̀ da, ọmọlúwàbí ni màmá ẹ̀ ló jọ. Ẹgbẹ́ dẹ́bà màmá ẹ̀ ti ń ta ẹ̀wà. Wọ́n by force introduction ni, by force, wọ́n by force ara wọn, wọ́n introduce ara wọn mọ́ wa. Ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Wọ́n jà wọ́n fẹ́ ẹ máa kékú ni o. Ògùn gbọ́, ẹ máa sun kúkú ni. Èmi Yorùbá wuyì, ọmọ aládé ni mí. Èmi ò mọ̀ yín rí. Ẹ̀tẹ̀yẹ àtàwọn bàbá yín, ẹ máa sun kúkú ni. Ẹ gbé ẹjọ́ yẹn kó ń bomi, ẹ tún gbé, ẹgbẹ́ kó mi tẹ́ gbé sí yẹn, ẹ tún gbé lọ sí bòmí. Yínká Ayéfẹ́lẹ́, please sir, ẹ má bínú sir, you have done a great job. Please provide that man for us. Ẹ ṣọ́ ojú máa yẹn, ẹ jẹ́ ká rójú ẹ̀. Òòṣà tó ń fi kíní bọ, ẹ jẹ́ ká mọ̀. Òòṣà yẹn kò sú ọ̀pẹ ó ti gbóṣù àyẹ kúrò ńlé. Tẹ́ ẹ bá ṣọ́ ojú ẹ̀ nísìn, tí àwọn ẹ̀ bá irú bàbá kan nísìn, kí lorúkọ ẹ̀ náà? Ẹ jẹ́ ká ṣe yẹ̀yẹ́ díẹ̀. Yusuf Nurudini, irú Yusuf Nurudini nísìn, ó lè bá torí Yusuf Nurudini, ẹni ẹ̀ wo orúkọ Yusuf, Yusuf Nurudini. Ẹ wá kí n lọ sí ẹ̀yin náà, ẹ wo orúkọ ẹ̀yin náà, ẹ wo orúkọ inú kẹ́ máa jẹ́ Yusuf àbí kẹ́ máa jẹ́ Adékúnmi. Ẹ mú kan ní méjèèjì. Yusuf, Yusufu, ẹ mú ìyá Yusuf. No, just Adéyẹmí nìsín. Ṣé ẹ pìfẹ́ Adéyẹmí? Ẹ wo nísìnyí, ẹ bímọ méjì, ìkan jẹ́ Yusuf, ìkan jẹ́ Adéyẹmí. When you go to China, China máa sọ wọn mọ́ ní chun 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 chon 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 chun chen chen chen. When you come to America, America máa sọ ọmọ wọn ní, America máa sọ wọn ní, kí lorúkọ ẹ? Ọmọ kí ẹ, Mr Brown, Mr White, Mr kinní kan. Tó bá lọ sí London, olórúkọ tó ń sọ ọmọ wọn. When you come to ilẹ̀ Yorùbá, our name should be Adékúnmi, Adéyẹmí, Ṣàngówálé, Ògúnjìmí, Ifádèyí. Àwọn orúkọ tó yẹ ká máa jẹ́ nìyẹn. Ọ̀yákẹ́mi, ẹni afẹ́ ló yẹ ká máa jẹ́. Why will I be máa bí mo máa sọ ní Yusufu, Yusufu, Yusuf? That is why they are full. Yusufu, Yusufu Nurudini. What is the name of the Nurudini? Afáàkọ́ ti bọ́ta, ó ní òbí mọ, ó wà lórí péjì mi, Yorùbá Wuyì. Ó lọ sọ ní Fáwùsá, ó sọmọ ní rúlà, ó sọmọ ní kinní kan, ó sọmọ ní kànga. You see all this Yusuf Nurudini. Yusuf, mo rí comment ẹ o. Mo fẹ́ kí n ṣe ṣòtọ́ ni kí wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Mo rí comment ẹ, Yusuf Nurudini, ẹ máa kéku ni. Àwọn bàbá yín wọ́n máa kéku ni. Ẹ bẹ yẹn fún ẹ ló àti pé ọ̀ní àti pé kinní kan à ń lọ sọ́dọ̀ ọ̀ní. Ẹ bá wá bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ms bàbá, ẹ fàyà wọn, ẹ bá tí wọ́n mọ́gi. Àkànbí ọlọ́ba, ìyàwó àlà, ẹ kó fún wọn burúkú burúkú. Yusuf is sọ wọ́n ní meaning of Yusuf is suffering. Yusuf, àwọn bàbá yín máa kékù ni. Ìwọ ò mọ nǹkan kan. Yusuf Nurudini, ò mọ anything. Ọmọdé ni ẹ, ebi máa pa ẹ, tiẹ̀ máa tẹ̀. Tinubu, Àkànbí ọmọlódò dẹ, yálà yà yín ẹgbẹ́ tí fẹ́ kékú. Àkànbí ó tàn yín tó mọ̀ pé gọ̀ǹgọ̀ṣú ni yín. Àkànbí ọmọlódò dẹ, ó tàn yín, ó mọ̀ pé gọ̀ǹgọ̀ṣú ni yín, òpònú ni yín. Ahmed Bọ́lá, nígbà tí wọ́n fẹ́ gba Lagos State, Yusuf Nurudini, mo like ẹ gan. Òun pé mi block ẹ láti jọ tó mo pé sùfà yóò ní ẹ, wọn ò bí ìyá ẹ rè kí n ṣe ṣòkò má wà. Yálà ìyá ẹ, wọn ò bí re débẹ̀. Wọn ò bí yálà ìyá ẹ, wọn ò bí re má ṣe ṣòwò ní yọjú, wọn ò bí ìyá ẹ rè débẹ̀. Yusuf Nurudini, orí Tinubu ni. Tinubu mọ̀ pé ó ti jó má ní. Tinubu is a smart man. Àwọn ẹni Tinubu ni mò ń ṣiṣẹ́ fún. Tó bá, I will not block him, block him kẹ̀. Ah, ní block ẹ̀. Gbogbo ẹ̀kọ́ la máa block Yusuf Nurudini. Àwọn tí wọ́n ń jẹ́ kí ṣòódùn lélẹ̀. Ok, ẹ̀yin tẹ́ ní kí n block Yusuf, ẹni afẹ́ ẹ kì í ṣàlàyé kíní kan fún yín. Yusuf Nurudini máa wúlò lọ́jọ́ ọ̀la. Ẹbí pé kí ni reason máa fi wúlò?
Tufayo ni Yusuf Nurudini and Yusuf and Nurudini others. Ìgbà tí Tinubu ń lọ síbẹ̀, Tinubu ó yọ Bọ́lá kúrò, ó ń jẹ́ Ahmed Tinubu. Ahmed Tinubu, Ahmed Tinubu, Ahmed Tinubu ló ń jẹ́ ńgbà yẹn. Tó bá fẹ́ báyàn ṣe, tó bá fẹ́ fẹ́ obìnrin, study ẹ̀. Ṣówó ló like? Ṣókó ló like? Kí ni tó like? Ṣé kò pamper ẹ̀ ní? Ṣé kissing ló like ni? Ló ṣe lè báyàn ṣe tó máa rí lò. Tinubu jókòó wò wọ́n pé they are gullible. Tó bá ti gbọ́ mùsùlùmí, ìsìláàmù, tó bá ti gbọ́ sétí wọ́n, Tinubu mọ̀ pé wọ́n gọ̀. Tinubu pretended to them that he is a Muslim. Bàbá lọ sí kínní, alhamdulilayi. Bàbá Tinubu, I am not trying to mock you because èmi sọ, èmi nìkan ni mo sọ lórí internet, bó ṣe internet ṣe tó wípé bàbá na smart man. Ọ̀tá ṣe hand dey shake, leg dey shake. Bàbá, èmi nìkan ni mo sọ wípé àá akọbí ọmọ olódò yẹ káwa mọ̀ na garaje. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo internet, èmi nìkan ni mo sọ pé Tinubu na smart man. Ìgbà yẹn àwọn Yorùbá ní sọ pé mo ń ṣiṣẹ́ fún Tinubu. Tó ti clear nísìn. Hand tó ń shake nígbà yẹn, where is the hand? Leg tó ń shake, where is the leg? Kò shake mọ́. Tó ń Tinubu mọ̀ pé gullible làwọn Yusuf Nurudeen àti bàbá Yusuf àti ìyá. Yes, èmi nìkan ni mo sọ, gbogbo ẹni mo fi ń sọ. Tinubu study Nigerians, kí ló fẹ́? Ó wò pé àwọn Fúlàní, àwọn yẹn need the power. Ó gbé hand dey shake, leg dey shake. Wọ́n wò pé tó bá ti débẹ̀ láàrin oṣù 3, ó máa kú. Ṣẹ́ni tó ti ń tọ̀ sára, tó ti ń yàgbẹ́ sára ẹ̀, ó máa tó kù, ọmọ wọn á débẹ̀. Ó wá wò pé báwo lòun ṣe lè lọ irú àwọn Yusuf Nurudeen yìí, wọn tó máa ní Bọ́lá lòun àbó oníṣẹ̀ṣe lòun, àwọn Yusuf Nurudeen ò ní dìbò fún un. Alhamdulilayi, bàbá lọ kírun, alhamdulilayi, alhamdulilayi. Àwọn Yusuf Nurudeen wọ́n lọ dìbò fún bàbá. Àkànbí wá ṣéǹjì odò òde. Ó wá ṣẹ́yìn Yusuf Nurudeen tẹ́wọ̀ yẹn, kò tí pé ìwà ó ń gbàwẹ̀ lọ́wọ́ o. Ó ti sọ ebi, Yusuf Nurudeen ó ti sọ ebi di àwẹ̀, ebi ti fẹ́ fojú anybody. Ah, Àkànbí ó change odò òde yẹn báyìí ni, ó wá sọ di odò orin. Àkànbí ó change odò òde mọ́ wọn lọ́wọ́, ó wá sọ di odò orin. Alhamdulillah. Ó ti Àkànbí ti fi odó fọ́ orí anybody. Ah, àwọn Yusuf Nurudeen pé ìwà ẹbí a sọ wípé òun ti ń gba àwẹ̀ 50. Irọ́ ni, kò gbàwẹ̀, ebi ebi ló yẹ kó máa gbàwẹ̀. Nígbà tó fi ń wò mí yẹn, ó ya ni, ó máa tó kán láì ní MTN, ó máa tó kán sìn because kò rówó sọ padà. Àkànbí, if you want to do with anybody, study that person. Kí ló wà gullible sí? Okay, if you don't believe me now, let's proceed. Nígbà tí Sanwó-Olú ṣe pé ìyàwó ẹ̀ pastor Mrs ní church, Tinubu president, Alhaji Bola Ahmed Tinubu, nígbà tó fẹ́ gba Lagos State, táwọn ọmọ Ìgbò bọ́ta tán ní Lagos no be kíní kan, Lagos na no man's land. No, tell me, àwọn wo náà bọ́ta? Ẹni pé mo fẹ́ kà ní comment section. Nígbà tó fẹ́ gba Lagos State, táwọn ọmọ Ìgbò bọ́ta, àwọn òwò náà bọ́ta? Mo fẹ́ mo kí ẹ káàbọ̀, mo kí, mo fẹ́ kà ní comment section. Ẹ yẹ kí n gbé gòmí báyìí. Yusuf nírìndín ní òǹkẹ́ data ẹ̀ ti tán, kò lè comment púpọ̀, bó ń manage data yẹn ni. Mo fẹ́ wo ni o. Àwọn òwò náà bọ́ta? Àwọn agbèrò agbèrò kọ́, Yorùbá Nation kọ́. Nígbà tó ní Yorùbá Nation náà bọ́ta, àwọn òwò ni wọ́n bọ́ta gangan gangan gangan? Ṣe mọ̀ pé Muslim ni Tinubu, Alhaji Bọ́lá Ahmed Tinubu, Sanwó-Olú ìyá ọkọ pásítọ̀. Àwọn òwò náà bọ́ta? Àwọn wo? Àwọn àti ìrẹni tó gbà. Àwọn aláwọ̀, God bless you. Ẹ̀rí àwọn olúgbòhùn àfọ̀ṣẹ tó ń ta, ẹ̀rí táwọn báyẹn gbé wọ́ta ní Lagos State, oníṣẹ̀ṣe ẹ̀ ní ṣe àgbákòyà mi tí wọ́n sọ kíní mọ́ dì Wọn bàbá yẹn, wọ́n kó nǹkan jáde. Ìyá aláya yín kò ní ẹ ń ṣe eré ni ní ilẹ̀ Yorùbá, wọn bí ìyá yín kú. Àwọn agbèrò náà bọ̀ tàbí tó mọ̀ pé ó lè mú ẹ̀jẹ̀ dání. Àwọn kí lorúkọ ẹ̀ náà, àwọn Yorùbá Nation náà pariwo, ṣùgbọ́n àwọn bàbá mi, wọ́n wọlé, wọ́n kó nǹkan wà lẹ́ Yorùbá, wọ́n kó nǹkan bọ́ta. Àwọn wọn ò bí aláya àwọn Muslim yìí kọ́ condemn wọn gbà. Àwọn Yusuf ọmọ àsọ̀rọ̀ tí ẹ máa yẹ, tí ẹ máa tàdánù ní straight. Àwọn Yusuf Nurudini, wọ́n pẹ́ẹ́m wọ́n fẹ́ mọ ẹnu wọn ni, wọn ò bí wọn kúkọ́ sọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe jáde. Nígbà táwọn oníṣẹ̀ṣe jáde ní Lagos State, ṣé kò ti clear sí wípé Sanwó-Olú mọ̀ ń pa ẹ̀? Tí Sanwó-Olú bá mọ̀ ń pa ẹ̀, ṣé kò clear sí pé bí Èkó mọ̀ ń pa ẹ̀? Tọ́bí Èkó bá mọ̀ ń pa ẹ̀, ṣé kò clear sí pé Tinubu mọ̀ ń pa ẹ̀? Àwọn olórí burúkú yìí, Tinubu will only be Muslim nígbà tó bá nídìí ẹ̀yin gọ́líbù Nurudini alo Nurudini Nurudini. Tó bá Tinubu bá nídìí ẹ̀yin Nurudini, yes, that's when Tinubu will be Muslim. Sanwó-Olú will be Christian gbà tó bá nídìí ẹ̀yin gọ̀ǹgọ̀ṣù yìí. Èmi náà Muslim wẹ́ pé mo lò borùn, mùsùlùmí ni mí o. Asálà àtúlá máa fi ṣe mọ̀ pé àwọn gọ́líbù Nurudini máa wá asálà àtúlá máa àwọn eriwo yà àyàgbó àyàtọ̀ àyàjẹ wọ́n tó lè gbé bọ́ta lọ́sàn gangan. Ṣóṣò pọ̀jọ́ máa ṣe lóru dey play. Ṣé àwọn Yusuf Nurudini, àwọn Yusuf Nurudini táyé wọn máa ta sí nìyẹn. Kò sẹ́ni tó lè rẹ́ ta ló fẹ́ ṣe. Èmi máa ń sọ fún yín pé ah, àwọn bàbá mi eriwo yà àyàgbó àyà wọ́n ṣí nǹkan jáde, wọ́n bí ayín kú kẹ́ ẹ bá sọ̀rọ̀ tí yẹn á yẹ. When you see all this Yusuf, ẹ lè balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ máa kórí burúkú yín padà síbi tẹ́ tí ń bọ̀. Orí bú yín, ẹ máa wí padà, ẹ máa adopt wa. Ẹ àmọ́ yín rí aláàbá mi mọ́ bàbá mi sí mọ̀ mọ́ wáì àmọ́ wáì ní wọn àwọn wèrè yìí. Àmọ́ yín rí, ẹ ti gọ̀ jù, ẹ gọ̀. Ọmọ normal normal, àwọn ọmọ Yorùbá là ń pariwo Yorùbá Nation. Àwọn àtàjọ original là ń pariwo Yorùbá Nation. Ṣùgbọ́n ìtẹ́jọ́ àtọ̀ ìdajì àtọ̀ Fúlàní, ìdajì àtọ̀ Yorùbá. Mùsùlùmí ni mùsùlùmí, mùsùlùmí ticket ni mùsùlùmí ni mùsùlùmí, mùsùlùmí ticket ni. Ẹ lè béèrè question. Tinubu fẹ́ dìbò fún yín, tẹ́ bá débẹ̀, kí lẹ máa ṣe fún wa? What will be our benefit? You see, Tinubu is a smart, I will always mean, ọ̀rọ̀ yẹn ò ní kò lẹ́nu mi. Tinubu is a smart man. Tinubu débẹ̀, ebi ń pa ìlú, ẹ̀ẹ̀rọ oúnjẹ jẹ. But Tinubu gave your àwọn aṣíwájú ní 90 billion, ó ní kó fi lọ sí hajj. You see, Tinubu is a smart man. He knows what you want. He gave you guys 90 billion. Tinubu lè fi 90 billion yẹn ṣe nǹkan sílùú. Bẹ́ẹ̀ tó bá ṣe nǹkan sílùú, ó mọ̀ pé ẹ̀ ní appreciate ẹ̀. Ó fún àwọn olórí ní 90 billion. Ó ní kó fi lọ sí hajj. Àwọn tó lọ sí hajj tó fi subsidize hajj. Àwọn tó subsidize hajj fún, tó bá dán máa pray fún Tinubu. Wọ́n padà dé ń sọ wọn àrèpé ní 1,200. Ẹ lè ṣépè fún Tinubu, ẹ lè ṣépè fún. Ọ̀rọ̀ àkọ́kọ́ lọ́lọ́run ń gbọ́. Ẹ ti lọ rájẹ, ti lọ ṣàdúrà fún. Tinubu kò kọ́ mọ́ṣáláṣí ẹyọ kan. Tinubu is a smart man. When I'm telling you Tinubu is a smart man, always clap for me. Tinubu is a very smart man. Sọ fún mọ́ṣáláṣí mélòó ni Tinubu kọ́? Ó lè kọ́ mọ́ṣáláṣí bẹ̀. Tinubu, mọ́ṣáláṣí mélòó ni Tinubu kọ́? Now tell me, businesses mélòó ni Tinubu ní? Sọ fún mi now. Ṣé Tinubu ti yọ minister of mọ́ṣáláṣí? Àbó ti yọ minister of church, minister of petroleum, minister of gas? Tinubu ti detect gas. Gas wọ́n ti detect àwọn kan wòsàn nǹkan nípa Ọbásanjọ́ lòún regret pé wò sọ̀rọ̀ nípa ẹ̀. Minister of gas, minister of petroleum, minister of alumọ́njìrì, minister of this, minister of that. He is taking Tinubu is taking care of the leaders on your behalf. Tí àwọn Nurudini ṣe ló máa ṣẹ́ wọn kú náà. Nurudini wo, ebi máa kógó ẹpọn ẹ báyìí, ebi máa mú kógó ẹpọn ẹ dání, a máa wá ṣe báyìí nísìn. Ebi ṣe ń ra kóró ẹpọn yín ni o. Kóró ẹpọn yín, ebi ń ṣe báyìí.
Ọ̀rọ̀ bá yín ra róbó róbó tó bá fi wọ 2025, kóró ẹ̀pọ̀n yín, ebi á máa fún báyìí ni, ebi á máa fún kóró ẹ̀pọ̀n yín báyìí ni. Nurudeen, kóró ẹ̀pọ̀n ẹ̀ á gbóná lọ́wọ́ ebi, kóró ẹ̀pọ̀n ẹ̀ máa gbóná. We all should stand up and defend Yorùbá land. Mùsùlùmí ni ẹ́, you are a Yorùbá before kó tó di Mùsùlùmí. Kristẹni ni ẹ́, Yorùbá ni ẹ́ kó tó di Kristẹni. Oníṣẹ̀ṣe ni ẹ́, Yorùbá ni ẹ́ kó tó di oníṣẹ̀ṣe. O ò ṣẹ̀sìn kankan, Yorùbá ni ẹ́ nígbà tó wá sáyé. We should all stand up and defend and protect Yorùbá land. If anybody is trying to do anything olórí burúkú nílẹ̀ Yorùbá, we should all come out pé irọ́ o, ìhà yín náà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí. We should all stand up and defend our land. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí, a gbọ́dọ̀ gbà kílẹ̀ Yorùbá bàjẹ́. It takes only the brave and intelligent Muslims to do that. The brave and intelligent Christians, the brave and intelligent Oníṣẹ̀ṣe to protect ilẹ̀ Yorùbá. Think Yorùbá first. We should protect our Yorùbá land first. Protect ilẹ̀ Yorùbá. Number one, kí orúkọ ilẹ̀ Yorùbá má bàjẹ́. Ẹni tó pa èèyàn 78 bọ òrìṣà, to bring out that person tó pa èèyàn 78 bọ òrìṣà, because tó bá wọnú mọ́tò pẹ̀lú mùsùlùmí, èèyàn 78 tó pa yẹn, Aisha máa wà ń bẹ̀, Mọ̀ríámọ̀ máa wà ń bẹ̀, ẹ̀hùn ẹ̀hùn, kí ló kọ àwọn Rúùtù máa wà ń bẹ̀, Cecilia máa wà ń bẹ̀, Adéjọkẹ́ máa wà ń bẹ̀ nínú àwọn 78 tó pa yẹn. Àbó sọ fún yín pé 78 tó pọ̀ òrìṣà yẹn, mùsùlùmí nìkan ni gbogbo wọn? Tó sọ fún yín pé Kìrìsìtẹ́nì ni gbogbo wọn? Àbó sọ fún yín pé oníṣẹ̀ṣe nìkan ni gbogbo wọn? Ó lóun pick wọn randomly, òun pa èèyàn 78 and ẹni kan ṣe ní nǹkan kìnìkan kó máa rìn máa yẹn sọ láwọn ọmọ òun wà involved. Bóyá school táwọn ọmọ ẹ̀ ń lọ làwọn ọmọ tiẹ̀ ń lọ, ṣó mọ ní bóyá hòtẹ́ẹ̀lì tó ti ń ṣiṣẹ́, bóyá òun ló máa sùn lọ́la, ó máa bí tó bá wọ wọ́tọ̀, tó bá wọ bus, commercial bus, tó mú kí n tó dùn fi ń kàwọn èèyàn lára, tó fi kan gbẹ tó wà ní mọ́tò lára, tó gbé wọn di zombie tí wọ́n tẹ̀lé, tó ta wọ́n ti náà, tó bẹ̀rẹ̀ sí ní yan wọ́n jẹ ẹran wọn tó kù bá ló ṣe ń ṣe. We should know òrìṣà tó ń fi èèyàn yẹn bọ́. Kọ́kọ́ invite ẹ ní kó dẹ̀ bá sọ̀rọ̀. Wọ́n lóun fẹ́ èèyàn bọ òrìṣà o, èèyàn tó ń fẹ́ òrìṣà tó ń fẹ́ èèyàn bọ́ o. Let us know what the òrìṣà looks like. Tó bá yẹ pé òun ló decide láti máa fi èèyàn bọ òrìṣà yẹn, then justice for òrìṣà. We need justice for òrìṣà. Tó bá yẹ pé òun ló decide, tó bá yẹ pé òrìṣà fúnra rẹ̀ ló ní òun fẹ́ máa gba èèyàn ẹ, kó òrìṣà lọ fèsì, kó lọ fèsì adájọ́ náà. Òrìṣà and the àfẹ̀yàn bọ òrìṣà should just go to DSS office, kí DSS kan bá wa sọ. Mo lè jẹ́rìí DSS Nàìjíríà. DSS Nàìjíríà, wọ́n da èèyàn gidi ni wọ́n. Tó máa kó wọn débẹ̀ ń sìn, mo jẹ́rìí DSS Nàìjíríà, wọ́n lè nìkan gúnyán fún un. Tó bá máa mu trọ́pì àbí NSC, wọ́n á rà á fún kókàn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni, kókàn bá wa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ni, kókàn bí pé kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́, èè òòṣà tó ń fèèyàn bọ, kó dẹ̀ ṣàlàyé fún wọn, kó dẹ̀ ní kó máa lọ́lé. Abẹ́ trust DSS Nàìjíríà, ṣé wọ́n nice? Wọ́n nice, àwọn nice o. Ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọn DSS, àgàgà àwọn DSS Àbújá, àwọn nice. Kọ́kàn bá wa invite ẹ̀ ní nìkan ṣe ní nǹkan kan. This is not about oníṣẹ̀ṣe. It's not èèyàn fèèyàn bọ òrìṣà. It's not about oníṣẹ̀ṣe, defending oníṣẹ̀ṣe. It's not, I mean, I'm not here to defend the oníṣẹ̀ṣes. Àwọn ta lọ́nà tó ń bínú, I am not here to defend them. Ìpìlẹ̀ ọ̀rọ̀ tó ń bínú, I am not here to defend her. Ọmọọba Ṣẹ́kẹ́ Okùn Múrákìyọ̀, I am not here to defend them. I am here to defend ilẹ̀ Yorùbá, which I believe it should be the priority of all of us tájọ́ ọmọ Yorùbá. The man should be brought to book. Bolo láwọn branches sí, kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. You never can tell. Bóyá school kan làwọn ọmọ ẹ̀ àti ọmọ tí ẹ̀ ń lọ, ó láwọn ọmọ òun mọ̀ pa ẹ̀, òun ń jẹ èèyàn, cannibalism. Wọ́n ti practice ẹ̀, wọ́n ti fi sínú law Nàìjíríà pé kán máa jẹ èèyàn. Ó lóun ń jẹ èèyàn. O ò lè sọ ní bank, o lè lọ sí bank ní sọ pàdé ẹ̀ ní bank. Àwa bẹ́ẹ̀ pé ẹjọ́ ẹ̀yà òun ní báírò, ó mú báírò fún, ó fi nǹkan kàn ẹ́ lára, ó gbé ẹ lọ, wọ́n ta ẹ́ tiná, ó dẹran súyà, wọ́n ń ya ẹ jẹ díẹ̀díẹ̀. Èèyàn méjì náà fẹ́ pa.
Ó lóun fìyàn bọ òrìṣà, ó lóun ti ọ ní bàbá ti bọ́ta, Yínká Ayéfẹ́lẹ́ ti bọ́ta láàárọ̀ pé àwọn ti kíní kan, àwọn bẹ̀bẹ̀. Ok, apology accepted. Kò sẹ́ni tí ò lè ṣẹ̀, kò sẹ́ni tí ò lè ṣẹ̀yàn. Bẹ́ẹ̀ òrìṣà yẹn, ṣó ti sọnù? Tó bá sọnù, ẹnu tiẹ̀ tó jẹ́ pé ẹran màálù ò dùn lẹ́nu ẹ̀ mọ́, ẹran ewúrẹ́ ò dùn lẹ́nu ẹ̀ mọ́, ẹran èèyàn ló ń dùn lẹ́nu ẹ̀, ṣó ti gé ẹnu tiẹ̀ sọnù? Ẹran tí mo sọ pé òun lọ sí ẹ̀wọ̀n láì mọye ìgbó, lẹ́wọ̀n ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, kò repent. Bí ó need rehabilitation. Wow, ẹ mo ń bọ̀ o. Kí ló kẹ TikTok? Bóyá ó need rehabilitation, kí wọ́n rehabilitate ẹ̀. Bóyá ó need kí ìjọba Nàìjíríà kí wọ́n bá sọ̀rọ̀, kí wọ́n pè jókòó. Báyìí lèèyàn ṣe máa ń ṣe o. Ẹran ògúnfe o, tó bá mú bí ẹpọ̀n ògúnfe, ẹpọ̀n ògúnfe dẹ̀ máa ń dùn. Àbí tó bá mú bí etí ògúnfe, ọ̀rá máa ń wà ń bẹ̀. Àbí bí ojú ògúnfe, ẹ̀ẹ́n oló máa ń dùn lórí àmọ̀là. Kí wọ́n ṣàlàyé fún un. Ó lè má mọ̀ pé ẹran ògúnfe dùn ju ẹran èèyàn lọ. Mi ò dérò, mi ò jẹran èèyàn rí náà ló máa mọ̀. Kàkàn jẹ́ kó mọ̀ wípé ní ilẹ̀ wa, ẹran ògúnfe, ẹran màálù la prefer ju ẹran èèyàn lọ. That is just it. Ó ti lẹ̀wọ̀n lẹ̀wọ̀n, kò change. Bóyá kí wọ́n jókòó, kán bá sọ̀rọ̀ pé báwo ló ṣe máa jẹ́, kó dẹ̀ ṣàlàyé fún ní pẹ̀lẹ́kùtù, kó dẹ̀ bá sọ, kó dẹ̀ yanjú, everything dẹ̀ settle, kó dẹ̀ máa lọ lé, kí DSS dẹ̀ fi sílẹ̀, ló bá parí. Ẹ bá wa tẹ love and like button lórí Facebook. Àwọn wèrè ti wọlé, àwọn wèrè wọ́n ti wọlé. Ẹ máa kékú ni. Mo rí comment yín lórí iṣẹ́ Yorùbá Wuyì. Ẹ máa kékú ni, àwọn bàbá yín náà.